KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
A wà níbí lénìí láti ṣe ayẹyẹ ìkẹyìn fún ìyá wa Rachel Oniga tí wọ́n kúrò láyé ní ọjọ́ bíi mélòó kan sẹ́yìn. Èmi mo ti mọ̀ wọ́n ó ti ṣe díẹ̀, àmọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí a jọ ń ṣiṣẹ́ kan lọ́wọ́ tí ó jẹ́ ká súnmọ́ra gan-an. Àmọ́ àtọ́ Ọlọ́run, a dẹ̀ lè bí Ọlọ́run lẹ́jọ́. Ohun tó ṣẹlẹ̀ yìí kò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, but ọ̀nà tó gbà láti affect èmi ó pọ̀ ju nǹkan táwọn èèyàn ń rò lọ. Àmọ́ láìpẹ́ àwọn èèyàn á mọ ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n fún èmi o, wọ́n lọ sinmi ni. Àsìkò wọn dẹ̀ tó náà ni. Kì í ṣe ṣòkú ọ̀fọ̀ nítorí wọ́n ti ṣe nǹkan mèremère sílẹ̀. Ẹni tó bá wá sáyé tó kú táwọn èèyàn yẹ sí lẹ́yìn ẹ̀, tí wọ́n máa sọ pé Ọlọ́run mú, a jẹ́ pé ẹni náà ti ṣe nǹkan dáadáa nìyẹn. So kọ́lọ́run fọ̀run kẹ́ wọn.
Sir, kí lẹ máa miss nípa wọn?
Kò sí nǹkan kan tá a máa miss ju pé a jọ lè jókòó, a jọ lè sọ̀rọ̀, a jọ lè dọ́wọ̀ẹ́kẹ̀, a jọ lè dápàárá. Ìyẹn nìkan ni ò ní sí ńbẹ̀. Àmọ́ gbogbo àwọn nǹkan míì, nǹkan tá a ti jọ ṣe sẹ́yìn, tí èèyàn bá ń rántí, èèyàn á máa rántí wọn sí dáadáa.
So ẹ jọ̀ọ́, ẹ̀kọ́ wo ni ẹ rí nínú ikú wọn yẹn? Kí ni ẹ̀kọ́ tẹ́ mú jáde ńbẹ̀?
Ikú ò ń kọ́yàn lẹ́kọ̀ọ́ kan ju pé gbogbo wa la máa kú náà lọ, ìtumọ̀ ẹ̀ náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni Kilarigbo TV àwa náà rèé níbi àpéjọpọ̀ eléyìí tí wọ́n fi bu ọlá fún olóògbé Rachel Oniga, ìyẹn àwọn ẹgbẹ́ òṣèré ńlédè èbó. Kódà àwọn tó tún wà ní ti àgbọn ti Yorùbá, àwọn náà wọ́n wà níbí lẹ́ni.
Láti bu ọlá fún wọn. Wọ́n pè ní Night of Tribute. Àwọn ọ̀rẹ́ ojúlùmọ̀, àwọn tí wọ́n ti bá ṣe, gbogbo wọn ni wọ́n wá sí ìbàyí lẹ́ni láti ṣẹ̀yẹ fún wọn, láti bu ọlá fún wọn. Àwọn ọmọ wọn náà, àwọn ẹbí, àwọn náà wà níbí láti bu ọlá fún wọn. Tẹ́ ò bá gbàgbé, ọgbọ̀njọ́ oṣù keje inú ọdún yìí, òun náà ni olóyè, bẹ́ẹ̀ ni olóyè ni wọ́n, Rachel Oniga, òun ni wọ́n dágbére fáyé lẹ́yìn àìsàn ráńpẹ́. Àìsàn láríwò, a ò rí ìsọ lọ́jọ́ ṣe. Bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ti máa wò pé ìyá yìí, èdè Yorùbá ó dáńtọ́ dáadáa lẹ́nu wọn. Bẹ́ẹ̀ ni ìlú Èkó, òun náà ni wọ́n bí wọn sí ní agbègbè Èbúté Mẹ́ta ní ọdún 1957. Wọn nígbà tí wọ́n jẹ́ ọmọ Delta, ọmọ abúlé kan tí wọ́n pè ní Ẹkú ní Delta ni wọ́n. Ká kú lọ́mọdé kó yẹ ni ó sàn ju ká dàgbà ká má ní adìyẹ ìrànràn lọ. Bẹ́ẹ̀ ni ó yẹ olóògbé Rachel Oniga níbílẹ̀ níbi tí gbogbo àwọn ojúlùmọ̀, ọ̀rẹ́, alábàáṣiṣẹ́pọ̀ àti àwọn ẹbí tí wọ́n ti wá yẹ wọn sí fún ìgbà ìgbẹ̀yìn níbí báyìí lónìí. Mo gbàdúrà pé gbogbo wa báyìí náà ni a ò ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Lórúkọ gbogbo àwọn tá a jọ ṣiṣẹ́ níbí báyìí lónìí, Táíwò Ògúntìdé Àtọ́lágbé lórúkọ mi.
Orúkọ mi ni Afeez Oyetoro. Ohun tí mo lè sọ nípa olóògbé ni pé fún wọn ìgbà bí ọdún mélòó kan tí èmi àti wọn ti jọ ṣiṣẹ́ pọ̀, mo rí wípé yàtọ̀ sí wípé ẹni tó ń ṣe iṣẹ́ wa yìí láti rí owó àtijẹ àtimu, olóògbé Rachel Oniga tún jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ó ní kì í ṣe ọ̀lẹ, ẹni tó ń ṣe iṣẹ́ kárakára ni, ẹni tó ní ìfẹ́ iṣẹ́ tó ń ṣe ni. Ó tún wá jẹ́ èèyàn tó níwà dáadáa, oníwà tútù bí àdàbà. Ní gbogbo ìgbà ó ṣe tán láti ṣe ìrànlọ́wọ́ fún ẹnikẹ́ni. Nítorí náà ikú rẹ̀ yìí ó dùn wá gan. Ṣùgbọ́n a ní ìgbàgbọ́ wípé pẹ̀lú ohun dáadáa bí ẹ ṣe bẹ́ẹ̀ náà ṣe rí ohun tó ṣẹlẹ̀ lénìí, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wá. Bí ẹlòmíín bá ti dolóògbé, a ní rẹ́ni tó máa ṣe àṣẹ̀yìndè fún. Ó jẹ́ èèyàn tó dáa, èèyàn dáadáa ni. Àdúrà mi ni wípé k'Olúwa bá wa fọ̀run kẹ́ ẹ. Gbogbo ohun tí olóògbé fi sílẹ̀, àtèyí tó mí àtèyí tí ò mí, kí Olúwa bá wa tọ́jú wọn, kí Olúwa sì jẹ́ kí wọ́n wọ ọ̀run rere.
Lágbára Ọlọ́run, ẹ̀mí tiwa náà yóò sì gùn.
Ní Múyìwá Adémọ́lá tí gbogbo ayé ń pè ní Authentic. Mo jẹ́ òṣèré, òǹkọ̀tàn àti olóòtú eré. Mo tún máa ń darí eré náà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, kì í ṣe ìdárò, kì í ṣe ìdárò. Lóòótọ́ ni inú wa ò dùn pé wọ́n tètè lọ, ṣùgbọ́n ìdárò kọ́, torí wọ́n gbé ilé ayé, wọ́n gbáyé rere, wọ́n rí ilé ayé gbé, wọ́n ráyé wá. Yorùbá máa ń pòwe pé wọ́n ní ká kú ní rèwerèwe ó sàn ju ká dàgbà ká má rí adìyẹ ìrànà. Kì í ṣe pé wọ́n fi ń sọ pé kéèyàn tètè kú, ṣùgbọ́n téèyàn bá gbé ayé yẹn náà níwọ̀nba tó dẹ̀ rí ilé ayé gbé, ó sàn ju kéèyàn gbé kó pẹ́ ń bẹ́ẹ̀ kó má ní wúlò kankan lọ. Púpọ̀ nínú àwọn tó wà níbí lónìí, tẹ́ bá wo ẹ̀gbẹ́ mi, tẹ́ wo àwọn tó wà lọ́tùn lósì, ẹ rí i pé àwọn èèyàn jàǹkànjàǹkàn tó jẹ́ pé a kì í rí wọn lásán ló wà níbí láti ṣẹ̀yẹ fún olóògbé Rachel Oniga. Ó túmọ̀ sí wípé wọ́n gbé ilé ayé rere. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, wọ́n jẹ́ ìkan lára àwọn tó kópa ní sínú ìdàgbàsókè mi nígbà tí mò ń dìde nínú iṣẹ́ aré yìí. Àwọn tí lórúkọ, èmi ò tí ì lórúkọ nígbà tí mò ń pè wọ́n. Wọ́n fi ara balẹ̀ fún mi, wọn ò ní mí lára, wọn ò rí mi bí ẹni pé mi ò lè jámọ́ nǹkan kan. Èyí jẹ́ kó rọrùn fún èmi náà láti máa pè wọ́n. Ọlọ́run dẹ̀ sọ pé àjọṣepọ̀ wa ó dùn mọ́rán. Àdúrà tá a máa gbà náà ni pé k'Ọlọ́run dúró ti àwọn ẹbí wọn, kó dúró ti gbogbo agbo òṣèré lápapọ̀ àti Yorùbá àti òyìnbó àti Haúsá àti Ìgbò.
Kí gbogbo wa ká má rí ikú báyìí mọ́, a fẹ́ máa darúgbó, ká máa wọ 90, ká máa wọ 100. Kọ́lọ́run dẹ̀ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, kó tẹ̀ wọ́n sí afẹ́fẹ́ rere.
It's a major one for Rachel Tamuno Oniga. We of the Nigeria Intervention Movement, of the Actors Guild, and every other well-meaning Nigeria, yes, are here
Guild of Naija.
Yes.
to celebrate the life of a thespian, of a great woman, a woman, a mother, who tried to chart the path of change for Nigeria through movies, through activism.
Yes. That's so. That's so. That's so. That's so.
He's not gone, but he's gone to rest.
That is
He lives in our heart. She lives forever and ever.
forever.
Because our legacies are with us. And he who has our legacies in our hearts never dies. That is the word. Rachel Oniga lives forever. Rachel Oniga lives forever. Rachel Oniga lives forever.
And to add to what our boss have said, Rachel Oniga happened to be one of the Nollywood stars that never have scandal. She was scandal free.
Yes.
She was very passionate.
Yes.
She was very committed.
Yes.
She was very loving.
Yes.
She was very supportive.
Yes.
And she was very selfless.
Oh, yes.
We are here to celebrate her. And like I said on my interview, actors never die.
No.
Our works speak for her forever. In the mighty name of Jesus.
Amen.
Oh, yes.
Thank you very much.
Please, please.
Yes.
Sir, you want to say something?
I want to say that this Rachel Day have brought everybody in the Nollywood together. There's no Yoruba this time, no English, no Igbo. All of us are here as one family because of the kind of person. And I believe that her death has united all the Nollywood together. We are going to continue as we have done to Rachel today. We are going to do it to other Nollywood stars, no matter wherever they come from. Igbo, Yoruba, Hausa, Igbo, all of us are going to celebrate it in Jesus' name.
Yorùbá o, Hausa o, we are one. We are one.
Thank you very much for coming.
We are one. Bẹ́ẹ̀ ni o, ìkan náà ni gbogbo wa.
We are one.
She was a loving mother. She was my elder sister, but she loved me like a son. And the few times we have been in movies, she was on point. So we miss her, but I want her, wherever she is, to know that Nollywood never forgets her. She lives on in our hearts. Thank you very much. Thank you very much. My name is Alex Ayalo. I've acted with her. She has played my. Yorùbá o.
Àwa sọ Yorùbá bẹ̀. N tó ń sọ ni wípé ìkankan náà ni gbogbo wa. Àti wípé bí Rachel ṣe mú òun pé àǹtí ló jẹ́ fóun, ó dẹ̀ mú òun gẹ́gẹ́ bí ọmọ òun nífẹ̀ẹ́ dáadáa. Bẹ́ẹ̀ lè ṣe máa rí bí ìlénìí ẹ̀rí wípé kò sí pé Hausa lẹ́nìkan, Igbo lẹ́nìkan, àbí we are all one, kankan náà ni gbogbo wa. Nollywood is one. Nollywood is one. We are one. Eh? Be you Igbo, Hausa or Yoruba?
Whether Kannywood or whether Yoruba anyone, We are all the same.
Or or Yoruba or anything, we are all one. Nollywood is
All the wood is wood.
Yes, thank you.
She's a very good woman. She has made names in the Nollywood. That's why we're here today to respect her and give her the last respect. I pray that the Almighty God will keep her. Let's rest in the mighty name of Jesus. She rest in peace.
My name is Sanelina. I'm a student and I'm the farm of Chief Mrs. Rachel Tamuno Oniga. She's a supervisor, she's a mentor, she's an advisor. And the reason why I love her so much is because I do watch her film. Without her film, especially Yoruba film. Because the reason why I watch Yoruba film is because she's always, like, she said the truth about life. She impacts knowledge to we the viewers and she tells us the truth. That's why I watch her film. Thank you.
So my name is Mary Eze. I'm a fan of Chief Rachel Tamuno Oniga. Oh my God, this woman is like a mother to me. She's so caring. Her movies teaches So many youths like me. I've learned a lot from her, and she's everything. She's a mentor. She teaches me good morals in her movie. She's just like a godsend to me, and I pray her gentle soul rest in peace. And for life, she's my mentor, no other person but her.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́ Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.